Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ṣé dáadáa ni a bá yín? Mo mọ̀ pé àlàáfíà ni gbogbo yín ń ṣe. Ní òní, a ó máa kọ́ ẹ̀kọ́ nípa ohun ẹlẹ́mìí. Kí ni mo ti pè é o? Ohun ẹlẹ́mìí. Èyí ni àwọn Gẹ̀ẹ́sì ń pè ní living things. Ohun ẹlẹ́mìí ni àwọn ohun tí ó ní ẹ̀mí, tí ó lè sọ̀rọ̀, tí ó lè mí, tí ó lè jẹun, tí ó lè sáré, tí ó lè fò. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èní. Ẹyẹ, ẹyẹ. Ẹyẹ jẹ́ ọ̀kan nínú ẹranko tí ó ń fò lókè tí ó sì ní ẹ̀mí. Ẹyẹ yìí ni àwọn Gẹ̀ẹ́sì ń pè ní bird, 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 bird. Nígbà tí ohun ẹlẹ́mìí míì ni àgùntàn, àgùntàn, àgùntàn. Àgùntàn yìí ni àwọn Gẹ̀ẹ́sì ń pè ní sheep, sheep, sheep. Ohun ẹlẹ́mìí míì tí a tún lè bá pàdé ni ẹlẹ́dẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ yín o. Ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ ni àwọn Gẹ̀ẹ́sì ń pè ní pig, pig, pig. Ohun ẹlẹ́mìí mìíràn tí a tún lè rìn pàdé tàbí a lè bá pàdé ni dog, tí àwọn Yorùbá ń pè ní ajá, ajá, ajá. Ohun ẹlẹ́mìí mìíràn tí a tún lè rìn pàdé tàbí a lè bá pàdé ni màlúù, màlúù.